يؤمنون. وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واذكروا ما فيه لعلكم تتقون. ثم توليتم من بعد ذلك فلولا فضل الله عليكم ورحمته لكنتم من الخاسرين. ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم كونوا قردة خاسئين. فجعلناها نكالا لما بين يديها وما خلفها وموعظة للمتقين. وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة. قالوا أتتخذنا هزوا؟ قال أعوذ بالله أن أكون من الجاهلين. قالوا ادع لنا ربك يبين لنا ما هي. قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون. قالوا ادع لنا ربك يبين لنا ما لونها. قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين. قالوا ادع لنا ربك يبين لنا ما هي. إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدين. قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الأرض مسلمة لا شية فيها. قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون. وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما كنتم تكتمون. فقلنا اضربوا ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته لعلكم تعقلون. ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منها الماء فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون. وما الله بغافل عما تعملون.
Sadaqallahu Maulana al-Azim. All praise is due to Allah, the Lord of the universe. You have read the text of the surah. The rendition was peaceful, meaningful, and joyful. It comforts your soul. And as Allah has declared in the miracle, the ultimate miracle of the Holy Quran, but as long as you follow the principle of the rehearsal recitation of the Holy Quran, the responsibility to enlighten your mind towards the understanding of what you are reading rests on us. Meaning that I was reading Quran, you are reading Quran in Arabic, and the continuous recitation of this will earn you a lofty reward from Allah. And part of the lofty rewards is that you will understand what you are reading. Allah will give you the power of understanding and the power of rendition, the power of assimilation, the power of understanding the meaning of what you are reading. What a wonder. It is not impossible. If Allah subhanahu wa ta'ala has revealed this inimitable book, if Allah has granted the power, the recipiency of the Holy Quran to Muhammad, who could not read or write, Nabiyyun Ummiyun, just based on the faith alone, that Allah granted this Quran. Inna sanuliki alayka qawlan thaqilan. This qawlan thaqila was granted to Muhammad sallallahu alaihi wasallam. Yes, the understanding of the Holy Quran, the conceptualization of what you are reading and what you are listening to will be your own reward too and my own reward. Sadaqallahu Maulana al-Azim. May Allah reward us abundantly with the recitation of the Holy Quran. If it is this alone we are doing every time both of us are reading Quran, it is enough, because we are learning. We are even applying the recitation where we come, where we have interface with the rule of law, and we understand, we clarify, and we are able to apply it to our life. And that is what Allah demands from you and I. And that is the best jihad. Jihadun nafs. When Allah Himself increases you, teaches you the meaning of Quran, because He has taught you how to read, He would equally teach you how to understand and then guide you how to apply. May Allah accept it for all of us. From this recitation, Quran chapter 2, verse 62, I want to draw you back to memory lane. Memory lane to link the present. Allah subhanahu wa ta'ala has one challenge for mankind. He has one case for mankind. He has not brought two cases to us. It's only one case, and that is the beginning of the problem of humanity. The case is clearly stated in Quran chapter 2, verse 21, where Allah subhanahu wa ta'ala says, Ya ayyuhan nasu, O mankind. That is a universal statement, irrespective of your religion, your cultural, your ethnic, your royalty, or your meanness, or the low stratum you belong to. Allah addresses general address. Ya ayyuhan nasu, Ibudu Rabbakum, O mankind, serve your Lord, servitude to your Lord. That Lord, Alladhi khalaqakum, who effected your creation, in fact, who created you. Waladina min qablikum, your creation did not even stop there. He created those before you, you gave creation to you. La'allakum tattaqun. If truly you have faith in me, if truly you are faithful, if truly you are honest, if truly you are loyal, if truly you are grateful. But if you are ungrateful, you cannot serve me. You cannot ask yourself, and let me ask myself, do you believe Allah created you? Do you believe God created you? If you have that belief, Allah has won. If you doubt it, it means you have committed a crime against the plaintiff. You have to bring your explanation. You have to defend yourself. Allah has brought a case to mankind. Ibudu rabbakum alladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun. That has been the problem of mankind from the beginning. And it is still the same problem. It is the same challenge. Obedience to this rule is faithfully obedience to Allah. Disobedience to this challenge is disobedience of Allah, and it forms the highest level of criminality, crime against God. If you commit a crime against God, definitely you must have committed crime against the existence of God. But you cannot see God. He sees you. And the best of the belief is to see, is to believe in Him who is unseen, who is unseen but sees everything, who is unknown but knows everything, who is not, you cannot hear him and is all hearing, is all wise. So if that is the case, and Allah subhanahu wa ta'ala having created us into tribes and nations, I'm trying to bring you back to memory lane, because that is how we generate knowledge. We need to be keeping ourselves abreast, keeping us alive. Allah subhanahu wa ta'ala having created us into nations, into tribes, then He sent warners, advocates, advocators, solicitors in form of prophethood and prophecy, who will constantly guide us, who will constantly teach us the rule of the law, and who will explain the rule of the law, obedience and the wherewithal, disobedience and the hereafter. The prophets of Almighty Allah are plenty, from Adam to Muhammad sallallahu alaihi wasallam. And it was during the time of Muhammad that we were able to have this Holy Quran. We are using Quran as the superstructure, revelations of Allah, inviting the Jews, the Christians of Medina, and the Medinites too, to reason and or to deny the events Allah has taken them through in life. The grace of Allah these people had enjoyed. The nation of Israel, The grace they have enjoyed that no nation had ever enjoyed it. And I don't think a nation can ever, forever enjoy such a thing. Allah did all these things to provide the argument to these people so that they can reason. Those who were present in Medina, the Prophet presented it. The Prophet was not there. If somebody was not there, can present all the events. Recall, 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 recall when this happened, when this happened, when this happened, how Allah subhanahu wa ta'ala did all this and that. And he was able to list over 20 events. So far, so good. I cannot go back to those events too. They are there from the Holy Quran, chapter 1, from verses 5 or 7 to 61 or 62. Contain the events that happened in the Israelites. Contain what happened to the Israelites. And at that point, Allah compiled all these events. I summed it up to form the next argument that will have to come after this presentation. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alal mursalin. Walhamdulillahi rabbil alamin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
يا من يراني ولا أراه.
Jerryson Production.
Má fọgbọ́n omi àlá, èrè ayé ò tó kárọ́gbọ́n fìrí gbà ló dalẹ̀ o. Ọgbọ́n ga ó máa jà agbára lọ.
Àfọ̀gbọ́n wọn mi àlá, èrè ayé ò tó kárọ̀gbọ́n
fìrí gbà ló dalẹ̀ o.
Ọgbọ́n ga ó máa jà agbára lọ.
Jálajàlá lu Allah, ọba ọgbọ́n tí kì í ṣe kórójú. Yu'til hikmata man yasha wa man yu'tal hikmata faqad utiya khairan kathiran. Ọba ọgbọ́n tó pín ẹ̀dá lọ́gbọ́n fún mi níwọ̀n tèmi ló tí ò jẹ́ ń tẹ́ lọ́gbà pẹ̀lú àwùjọ. Ọgbọ́n táwa yé ń kọ́ nínú orin tá ò kọ́ èmi ń kọ́. Ọlọ́run ló pín ẹ̀ sọ́dọ̀ mi, mo dúpẹ́ tó kà mí mọ́ àwọn èèyàn táráyé jókòó dé. Pé bórí yọmí òde ya ó ti lè lọ yíyí dá ọjà bòkú lọ́ọ́ jàre.
Àfọ̀gbọ́n wọn mi àlá, èrè ayé ò tó kárọ̀gbọ́n fìrí gbà ló dalẹ̀. Ọgbọ́n ga ó máa jà agbára lọ.
Má ṣe jẹ́ ó jẹ́ mi nìkan forí rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ayé. Má torí àdúrà mi náà kó wá fi ṣe pàṣẹ Ọ̀rọ̀ yìí kan fún mi kan fọ́mọ ìyá mi náà, kẹ́nìkan má retí ẹnì kókó tó iná. Kórógùn ẹbí yóò ṣe dájú kó yóò jogun Ukraine lọ, tẹ̀bí ìbàbẹ̀rẹ̀ ìlara. Láyé jẹ́ ìrọ́gbọ̀n fi ṣe. Dákun jẹ́ ìrọ́gbọ̀n fi ṣe, kí túrí sùúrù fi ṣe, fálárùkànú ẹ̀gbìn àtàlágídí. Bó ṣe wù kọ́ dọ́gbọ́n tó, kọ́mi yọ nínú ẹ̀tẹ̀ gbogbo. Máa fọgbọ́n mi àlá. Ìrí gbàlódálẹ̀ o. Ìlà yìí bá wà fayọ̀ rọ́pò ìbànújẹ́ àwọn tó jẹ́ pé àwọn tó yẹ kó jẹ́ ayò wọn, wọn bá wọn ṣọ̀tá ojúmọ́. Ìyàwó tó ń kojú ogun ìyá ọkọ ṣẹ́rí pé ìṣòro ló jẹ́. Àtìyá ọkọ tíyàwó jẹ́ ó gbádùn ọmọ tó bí débi èrè ọmọ. Àwa ṣẹ́gun ogun àdójúlé àwọn tó múrú ẹni wá, báwa yí wọn lọ́kàn padà, àṣà nífẹ̀ẹ́ kí ogun ẹbí ó já. Ìrọ̀rùn dá ó máa jù níra lọ. Wọ́n mi àlá fìrí gbà ló dalẹ̀. Bíṣòro bá wọlé tọ̀ ẹ̀dá, ṣe mọ̀ pé ẹkún ló máa ń mú wa, máma já rọ̀rọ̀ ẹkún mọ́. Gbogbo adùn tó wọlé tọ̀ ẹ̀dá, ṣe mọ̀ pé ẹ̀rín ló máa bá dé. Náà kádùn má lọ mọ́ kó má dẹ̀kun, kàtẹ́wọ́ káfàtì àfọwọ́ bọ́jú. Ayé òní dá wa lọ́kàn lè fẹ́ kún, òní kí wà fún bànújẹ́ o. Àtọgbọ́n pẹ̀lú ètè àwọn ìka oníṣẹ́ lé wa lórí. Kọ́gbọ́n ga kójú ètè wọn lọ.
Àfọ̀gbọ́n wọn mi àlá, èrè
Ayé òkun kárọ́gbọ́n fìrí gbà ló dalẹ̀ o.
Ọgbọ́n ga ó máa jágbára lọ.
Má sọgbọ́n mi dètè, àṣìṣọ má fi kún. Má ṣàgbára dọ̀lẹ́, àṣìṣe má fi kún. Má fi mọ̀ mi jọba, àmọ̀jù má fi kún. Má sọ orúkọ dòfo, ìṣòro má fi kún. Kàlàfíà má dàrú, ìnira má fi kún. Kẹwàá mi má bàjẹ́, ìjàmbá má fi kún. Káyé mi má dàrú, kálákòóbá má rí ṣe. Àmọ̀jù má fi kún. Má sọ orúkọ dòfo, ìṣòro má fi kún. Kàlàfíà má dàrú, ìnira má fi kún. Kẹwàá mi má bàjẹ́, ìjàmbá má fi kún. Káyé mi má dàrú, kálákòóbá má rí ṣe.
Àtúbọ̀tán la ó máa wò ó máa tó dé. Òtúlù rówúrọ̀ àtọ̀sán ló wá ń yọ̀. Ẹ̀sìn bá mi bí léèrè ṣó ti rálẹ̀ náà o. Àtòdé o, olówùrọ̀ àtọ̀sán ń yọ̀. Ébà àṣà òtítí gbé ṣe ẹ̀ ní bá ṣe ń dé. Akọrin tó ní ìtumọ̀ tó sì mọ́gbọ́n wá. Láfi já wọn tó ti sùn nú akọrin. Kò ti pẹ́ tá ti ń bá a bọ̀. Bàbá Abibu, bàbá onímàbùbù, bàbá Mábúbá, dàkúndàbọ́lá wúrà tó yàn mí ṣẹ́. Àjẹkùn mi ò kóró létí aráyé mọ́. Ọgbọ́n tó fi ṣe ètò tó fi ṣe gbọ́. Dàkún má ṣe jẹ́ òjọba kó dọ̀tún sí ni. Àtúbọ̀tán wá ṣáà ní tọ̀tẹ̀ yìí dálé lórí o. Àtúbọ̀tán wá ṣáà ní tọ̀tẹ̀ yìí dálé lórí. Ìjókòó kájọ gbá rẹ̀ wá kájọ mú kọ́kọ́. Àtòdé o. Àná kọjá ó di ìtàn ilé níbàámọ́. Èní ń bọ̀ wá dọ̀rọ̀ ilé ọ̀la bámọ́. Ọ̀la nìkan ṣáàmù mọ̀ pé kò ní tán. Gbogbo èèyàn la ó padà wá dọ̀rọ̀ o. Irú ọ̀rọ̀ wo la ó wá dà Ṣalábọ̀ wa ó lè jẹ́ ká tó kúrò ká tó ṣíra, àbí tí a bá kúrò tí a bá kú tán, àwọn tànà ló dọ̀rọ̀ táwọn wí lọ́wọ́. Bí wàá náà fẹ́ bò kọ́ bílẹ̀ bá ṣùtàn ẹ̀yìn gbọ̀ngbọ̀n wá dọ̀rọ̀ kẹ́ra lẹ́ náà. Ó máa tó dé o. Ọmọdé tó búrò kò ẹ̀yìn yẹn sọ fún o. Ọmọdé tó búrò kò tó ẹ̀yìn sọ fún. Olúwẹ̀rẹ̀ kì í pààyàn lóòjọ́ rárá. Alábòsí bá ń ralẹ̀ tó sì ń kọ́lé. Ẹ̀ sọ fún pé tọ́ ló ń lò tó fi ń mọ́lé. Oníṣẹ́ bí ń ra mọ́tò tó sì ń lò. Ẹ̀ sọ fún pé tọ́ ló ń lò tó fi ń mọ́lé. Bí rọ́bà rí máa yí lè kójógun ọdún. Ìrìn ọjọ́ kan ní ó gbà òtítọ́ kò ní sáré. Kí ẹni ó bá a lọ́nà òpin rọ́bà mú ọbẹ̀ òtítọ́ tí ó lè kàn wágé nífẹ̀ẹ́ alábọ̀sí tó ń dára tó ń fi tọmọ lé o, kò má gbàgbé wípé rè ló máa wá wọlé. Tààrà tọ̀sán bá dùn fẹ́ni ń boni sí. Ẹ̀sìn bá mi bí o, ẹ̀sìn bá mi bí, ẹ̀sìn bá mi bí o, ẹ̀sìn bá mi bí léèrè tó ti lálẹ́ náà.
Àtúbọ̀tán la ó máa wò ó máa tó dé. Kùtùlù lówùúrọ̀ àtọ̀sán ló wáyọ̀. Ẹ̀sìn bá mi bí léèrè ṣó ti rálẹ̀
Ọ̀rọ̀ tẹ̀dá yóò máa di méjì ló ń jẹ́ o. Ọ̀rọ̀ tí ẹ̀dá ó máa di méjì ló kún jẹ́. Ó sọ ní dákejì àsìjẹ́ rere. Kí láyé ó sọ nípa èèyàn ṣalábọ̀ wa. Kádùn bẹ̀rẹ̀ kó kanlẹ̀ sábà ń wáyé. Àtúbọ̀tán tó ń bá dùn kò lè jẹ́ gbogbo. Kí n tó pọ̀ ó kanlẹ̀ sábà ń wáyé. Àtúbọ̀tán tó ń korò kò lè jóyin ni. Àwùsà ń dún ní ìpínlẹ̀ bẹ́ẹ̀ ò mú mi sí ìwọ fún mi step down ìkòrò ló bá dé. Ewúrẹ́ tó kàn tó korò nípínlẹ̀ ńkọ́ adùn ló máa wá gbẹ̀yìn ewúro tó bá yá. Ẹni jẹ́ ewúro tó korò máa ń pariwo torí pé wọ́n ó béèrè ṣó ti jẹ́ tán lọ. Ẹni jàun sá tó ń dùn máa ń mú jòjò ẹ̀sìn bá mi bí lè ṣó ti mú mi sí i.
Àtúbọ̀tán la ó máa wò ó máa tó dé. Kùtùlù lówùúrọ̀ àtọ̀sán ló Ẹ̀sìn bá mi bí léèrè ṣó ti rálẹ̀ náà.
Ó ń yọ̀. Àtúbọ̀tán mẹ́ta ló wà ẹ̀dá máa rí o. Dandan ni àbọ̀ ìgbésẹ̀ yòówù lẹ́dà bá ń gbé. Ìkejì ni ń tọ́ ọmọ èèyàn máa kúlé lórí ẹ̀yìn ẹ̀dá kí ló ń ṣẹlẹ̀ tàbákú tán. Ṣe ló nígbàgbọ́ ń payà àtúbọ̀tán wọn. Táwa fànà mú mi nìyàn tí a máa ń wí ìpọ̀lọ́ntàn wá sínú ẹ̀sìn tá a gbé dání. Làwọn ànábí Ọlọ́run tó pọ̀ tá a rán sáyé ń sọ nígbàkúgbà pẹ̀lú bọ́n ṣe tó. Ẹni tó ń gbàdúrà ẹ̀ tí ò ṣe ń ṣe ògbọ́dọ̀jọ́ alẹ́ wa mọ̀ tó ń tọ́ra ẹ̀. Àbọ̀ ìgbésẹ̀ ń gbà mí tọ́lọ́hún bá máa ṣe tòbí ọmọ a máa wá hàn lórí àwọn ọmọ wọn. Lọ́jọ́ ayé lẹ́rìn ọkọ̀ yóò ti máa jẹ́ o. Lójú ayé lẹ́rìí ọkàn yóò ti máa jẹ́ o. Pàwòrán mi tí mo yà tọ́lọ́hún bá gbé wá.
Àtúbọ̀tán la ó máa wò ó máa tó dé.
Àtòdé o. Ébà.
Ẹ̀sìn bá mi bí léèrè ṣó ti rálẹ̀ náà.
Sórí iwájú pọ̀ mọ́ tẹ̀yìn torí àwọn ayé ò rúgbà bùkún kó lè pọ̀ kọlà yín lékún. Jálé onílé bó tiẹ̀ túbọ̀ múra sí. Oníbàjẹ́ àrítẹ́ni mọ̀ wí láyé. Fapádì bó tiẹ̀ àṣà máa gbọ́ gbẹ̀yìn lọ́mọ lọ́mọ tiẹ̀ ń bẹ́ lábínú. Ṣé torí pọ̀ lọ́hùn tètè mú ẹ kíákíá ló fi lè rò pẹ́ sàn òun sí irọ́ ńlá. Ànábì Muhammadu ní iná ńlá láyùmúlílí ìsọ̀lẹ̀ ní ata ìsàkásàhùlà yufuli.
This Ramadan, tensions rise and hearts are tested. Two rival sisters, can love heal what pride broke? A defiant daughter, will she earn forgiveness
Kai ne kawai baka tuna cewa zan iya zabi wani abin daban ba.
A young bride, can her faith bring her husband back?
Mama, ina son gan mai gidana.
A wealthy businessman forced to rediscover family.
Alhaji, lafiya kuwa? Nace mu ce.
An influencer torn between friendship and fame.
Me wannan?
A single mother learning that even strength needs support. Six stories, 30 days. Faith, family, friendship, food, and forgiveness. Tales of Ramadan Season 2. Watch every dramatic moment on TV and digital. This Ramadan, Maggi turns up the heat.
Ọlọ́run lè làlábòsí lára pẹ́pẹ́pẹ́ kó lè rí bí gbádùn àbòsí ẹ̀ dáadáa. Gbọ̀ntàn ló ń bá fi lè gbá wọn mú pẹ́rẹ́, ìyá àjẹ yóò jẹ́ kù sílẹ̀ fọmọ ni. Alábòsí tó ń lérò pa ṣégbé náà, ẹ̀sìn bá mi bí o, ẹ̀sìn bá mi bí léèrè, èso ti ralẹ̀ náà.
Àtúbọ̀tán la ó máa wò ó máa tó dé. Kùtùrù lówùúrọ̀ àtọ̀sán ló wá yọ. Ẹ̀sìn bá mi bí léèrè ṣó ti rálẹ̀
Ànábì Muhammadu ló sọ fún wa pé àwọn ẹ̀dá Ọlọ́run kan wà tí wọ́n já sí pé àdára wọn láti ilẹ̀ ọmọ náà ni wọ́n. Bọ́n ń ṣiṣẹ́ àlùjọ̀nà bókun fẹ́rẹ́fẹ́ àdára iná tọ̀yàn àwa sí múṣẹ́ ní yóò bá yí wá padà máa ṣiṣẹ́ iná ní ó bá kú lórí rẹ̀ àdọ̀mọ̀ iná. Bẹ́ẹ̀ ni nídàkejì ẹni tó jẹ́ pé àdára àlùjọ̀nà ṣàlòmú wáyé bó ń ṣiṣẹ́ iná bòkù fẹ́rẹ́ kó kú kádàrá àlùjọ̀nà àwa sí múṣẹ́ ní yóò bá yí wá padà sí ti iṣẹ́ rẹ̀ ò ní yóò bá kú lórí rẹ̀ àwọlé ọ̀la. Ìmáàmù pẹ̀lú ṣéwù kẹ́ ẹ má sọ pé àlùjánnà láwárè tá a bá kú tán ṣé ti tán sínú ẹ̀sìn tó gbé dání náà ẹ̀sìn bá mi bí o àfààyàn ẹ̀sìn bá mi bí o ẹ̀sìn bá mi bí léèrè tó ti ralẹ̀ náà.
Àtúbọ̀tán la ó máa wò ó máa tó dé. Kùtùrù lówùúrọ̀ àtọ̀sán ló wá yọ. Ẹ̀sìn bá mi bí léèrè ṣó ti rálẹ̀ náà.
Ìgbà ìdùnnú o káṣára.
Some things don't arrive, they've always been. Not for a day, for all of time. Until quietly, something shifts. Moving from someday to now. Women are not honored in time, they are woven through it, shaping every story, every voice, every breath. We are because she is, and because tomorrow they will be.
Fún àdéhùn o. Nígbà ìdùnnú o, ká ṣọ́ra fún àdéhùn. Nígbà ìbànújẹ́, ká ṣọ́ra fún àṣìsọ. Tínú bá rọ̀ tán kó má lọ wá dàbà mọ́, torí pé lẹ́yìn ìdùnnú o, àdéhùn ẹ̀ lè dọ̀rọ̀ o.
Ìgbà ìdùnnú, ká ṣọ́ra fún àdéhùn.
Ṣọ́ra fún àdéhùn ní tó bá ń dunnú lọ.
Ká ṣọ́ra fún àṣìsọ.
Lásìkò ìbànújẹ́ kò tún ṣọ́ra fáṣìsọ. Yóò dàbá mọ́ ni o.
Lẹ́yìn ìdùnnú, àdéhùn ẹ̀ lè dọ̀rọ̀.
Ọ̀rẹ́ wa, nígbà ìdùnnú o, kò ṣọ́ra fún àdéhùn. Nígbà ìbànújẹ́ o, ká ṣọ́ra fún àṣìsọ o. Torí tínú bá rọ̀ tán o, kó má lọ wá dàbà mọ́ o. Lẹ́yìn ìdùnnú o, àdéhùn ẹ̀ lè dọ̀rọ̀ o.
Nígbà ìdùnnú, ká ṣọ́ra fún àdéhùn.
Ṣọ́ra fún àdéhùn ẹ̀ o.
Ìbànújẹ́, ká ṣọ́ra fún àṣìsọ.
Torí pé
Tínú bá rọ̀ tán, kó má lọ wá dàbà mọ́. Lẹ́yìn ìdùnnú, àdéhùn ẹ̀ lè dọ̀rọ̀.
Tó bá dé bójú, ó bá ìmú ìtumọ̀ ẹ̀ rèé. Bọ́kàn dùnnú o, ẹ̀mí ẹ̀ àsìkò kárí ẹ̀yà ara pátá.